Ẹ̀yin èèyàn wa gbogbo tí ẹ̀ ń rí wa wò ní gbogbo tí ẹ ti ń wò wá, mo mọ̀ kí yín. Alàgbà Prince Ọ̀jájúní, Ẹniọlá Ọ̀jájúní, tí a sọ wípé àwọn ajínigbé jí gbé, fọ́nrán ti jáde o níbi tí àwọn ajínigbé ti sọ̀rọ̀. Ah, kí Ọlọ́run Olódùmarè kó bá wa kó alàgbà yìí yọ o. Ó tough o. Ẹ̀yin tí ẹ bá tẹ̀lé program tí mo ṣe, mi mọ̀ ẹ̀yin tẹ́ wo program yẹn ń jò ní, ẹ rí i pé mo sọ̀rọ̀ yẹn wípé alàgbà yẹn ó wà ní àhámọ́ àwọn ajínigbé. Now, alàgbà yẹn ti wá sọ̀rọ̀, ó ti sọ bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà làwọn ajínigbé tí wọ́n gbé alàgbà Ọ̀jájúní làwọn náà ti sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń sọ wípé 100 million làwọn máa gbà. Kódà wọ́n ní ọta méjì sì ń bẹ ń bí ìdí alàgbà Ọ̀jájúní. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé lọ́jọ́ yẹn mo sọ pé wọ́n ní wọ́n yin alàgbà yẹn, wọ́n yìn wọ́n bọn, wọ́n yìn wọ́n bọn tòótọ́ o. Ẹ wo, ẹ má jẹ́ n rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n gbé sí i kẹ́yìn èèyàn gbogbo ẹ bá wa share fídíò yìí. Gbogbo àwọn alágbára ọmọ Yorùbá, ẹ jẹ́ ó dọ́dọ̀ wọn. Àṣà ni mo wò ó kí ká tún pàdánù irú arákùnrin yìí. No, máa yìí kì í ṣe èèyàn burúkú o, èèyàn dáadáa, ọmọ Yorùbá dáadáa ni. Ṣùgbọ́n ìgbà míì ambition wa kàn lè yàtọ̀, focus oníkálukú lè yàtọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á dìde láti rescue alàgbà yìí. Ẹ má jẹ́ n rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn sí kẹ́ ẹ gbọ́ báwọn àti ajínigbé tó jí wọn gbé bí wọ́n ṣe ń tàkù ọ̀rọ̀ sọ, tí wọ́n sọ pé ìbọn méjì tí ń bẹ lára ẹ o, ọ̀tá méjì tí ń bẹ lára ẹ o, òun tún máa fi míì sí tí wọ́n bá ti kó 100 million wá. Ah, mo mọ̀ pé Ọlọ́run, Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run lọ́run yóò bá wa kó alàgbà yìí yọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ já dìde.
So, as I was saying, can you hear me?
I can hear.
So as I was saying, so by the time when the network was not going on Sunday, even I wanted to go on Sunday, I just told my that the Holy Spirit said I shouldn't go. I canceled the flight ticket to Monday for 6:15. But then when GTB and everything started wahala, no network. So, and my meeting is 10 o'clock at Abuja Chambers of Commerce. So even the DG called me that they're expecting me. So I just have to left home. By the time we get to between Ondo and Kabba, that's when they shoot up. So I'm bleeding.
So they block you on the road, abi how it happen?
It just happened, sir. They just shoot us. There's a bullet in my body. They're asking for 100 million.
Ah,
I'm telling my friend, reaching.
Where are we going to get that one?
I've told my friend, I've told my partner, they be around now.
Ah.
All right, sir. That's what happened. That's what
Can I talk to the man?
They be pleading with him here. He's here. Just the 6 months more. No, no, no shout.
No, I won't shout.
Hello?
Oga,
Yeah, good evening.
Please, what can you do for us, yo? Because I've been calling the number since day before yesterday. I don't know what is happening. I'm not okay. What?
No, you don't know what happened.
Hey, don't tell me what happened now, but that amount, where are we going to get it with the economic of Nigeria? He no get money now, he no get anything. Please,
If you no get anything, see, if you no get anything,
Please try to come down with that amount, please, I beg.
Listen to me.
Huh?
If you na listen to me very well, you dey hear me?
Okay.
I no force you people make you go find money. No. I no force you make you go find for wetin you no get. I no fit. But if una no get, I get bullet wey I use to shoot am.
Why now?
That wey e dey for him body, so that everything go settle.
Please, I beg. What help can you do for us to reduce the ransom?
As we dey talk now, bullet e dey for him body.
Huh?
If that one no reach, make I add another one. Make e go be two. Make e go be three. Na two dey for him body. Make I add one.
Don't add anything, please, I beg, for Christ's sake. Please, what can you do for us to reduce the money for us? Maybe we go find like 10 million.
See, See, Listen to me.
Please. Please.
Listen to me.
Okay, I listen.
Swear to my people. Na the last cry I told you people.
100 million.
Yes, if you no get, forget about this man. May I let you know.
Ah.
Na for where he